Ọmọọba Mákindé di Ọwá Ìgbàjọ. Gómìnà Adémọlá Adeleke ti fọwọ́ sí orúkọ Ọmọọba Adémọlá Mákindé gẹ́gẹ́ bíi Ọwá ti ìlú Ìgbàjọ. Níbi ìpàdé àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tó wáyé láàárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí ni Adeleke ti sọ pé ìyànsípò Mákindé wà níbàámu pẹ̀lú òfin tó ń ṣàkóso oyè jíjẹ nípìnlẹ̀ Ọ̀ṣun. Tẹ́ ò bá gbàgbé, Ọwá Ìgbàjọ wà lára àwọn ọba tí gómìnà àná Alhaji Gboyega Oyètọ́lá gbé ọ̀pá àṣẹ fún nígbà tó kù díẹ̀ kíjọba rẹ̀ kógbá wọlé lẹ́yìn tó fìdí rẹmi níbi ìbò gómìnà. Alága ẹgbẹ́ òṣèlú APC lọ́sùn nígbà náà, Ọmọọba Gbóyèga Fámọdún ló fi jẹ Ọwá Ìgbàjọ, ṣùgbọ́n lọ́jọ́ tí wọ́n ṣèbúra fún Adeleke ló ti kéde pé òfo ọjọ́ kejì ọjà ní ìgbésẹ̀ náà. Ó pàṣẹ gẹ́gẹ́ bí àbá àwọn ìgbìmọ̀ tó yàn lórí ọ̀rọ̀ náà pé kí ìgbésẹ̀ yíyan ọwá tuntun bẹ̀rẹ̀ lọ́tun, ṣùgbọ́n àwọn afọbajẹ ìlú náà yarí kanlẹ̀ pé gbogbo ètùtù tó yẹ làwọn ti ṣe fún Fámọdún, àwọn kò sì lè tún ètùtù náà ṣe fún ọba tuntun mọ́ níwọ̀n ìgbà tí Fámọdún ṣì wà láyé. Látàrí ìdí èyí níjọba fi yan àwọn afọbajẹ pàjáwìrì, warrant chiefs. Àwọn yẹn ni wọ́n sì lọ ṣètò yíyan Ọmọọba Mákindé ní sẹkítẹ́rìàtì ìjọba lọ́sẹ̀ tó kọjá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn aláṣẹ ìjọba ìbílẹ̀ Bolúwadúró. Àwọn ìjòyè ìjọba náà ṣàlàyé pé kì í ṣe pé àwọn gba ẹ̀gúnjẹ lọ́wọ́ ẹnikẹ́ni láti yan Mákindé ní sẹkítẹ́rìàtì ìjọba, ṣùgbọ́n àwọn kò lè dúró nílùú nítorí àwọn kan tí wọ́n súnmọ́ ọba tíjọba yọ nípò ń dúnkùkù lajà mọ́ àwọn. Àmọ́ ṣá o, gómìnà Adeleke ti rọ ọba tuntun náà láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ píparí ìjà pẹ̀lú ẹnikẹ́ni tí inú bá ń bí, kó sì rí i dájú pé òun ní àkóyawọ́ nípa dídarí ìlú náà nínú ìfẹ́. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.